Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, omi yàn mí o.
Ah, omi yàn mí o. Ọgbọ́n, ah, omi yàn mí o. Ètò Ṣọwọ́nyá o. Pé pé péré pé pé péré pé.
Ẹ parí ẹ̀.
Ṣọwọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa.
Gédéǹgbé awọ wọn nílé mo dá dúró, mo tún ti dé. Dòdò ń dáwà èèyàn wọn nílé dáwàdáwà, Dókítà Ọlámídé mà tún ti bọ̀ kẹ́. Olúwa tó ní gbogbo àgbáyé, ìwọ lèmi ń ké sí o. Èdùmàrè tó ní ká sùn láyọ̀ ká jí síre, ìwọ lèmi fọ̀rọ̀ mi lọ lónìí, torí pé wọn náà lọ́ba àláwùrà bí olórúkọ ẹgbàágbèjì, olórúkọ ẹgbàágbèjì ò lóǹkà. Ṣàṣàṣà, ẹ má fojo wójò, ẹ má fòjò wí òjò wà láìtà láì. Ọlọ́run ọba mi dáwà gédéǹgbé ni kò jọra wọn sẹ́ẹ̀. Orímọládé lónìí kàrí ẹ́, agbọ́jésù ló làgélú, Babalọ́lá lónìí kejì Arákejì, Adébóyè lónìí Redemption Camp, Kúmúyì báyìí náà ló ní Deeper Life, Ọ̀ṣọ́fà lónìí Mẹ̀kọ́ Àfọ̀n. Oh God of mercy, Dókítà Ọlámídé, mo lọ́lọ́wọ́n ọba mi ló ní mí sẹ́ẹ̀. Bàbá àbíyè ló lórí òkè ẹ̀dẹ̀, òkè tó pọ̀ ní Bàràpá ńlá fi ń pè é nílùú òkè. Dókítà Ọlámídé, àlọ́lọ́wọ́n ọba mi ló lè mí sẹ́ẹ̀. Ìkirè lónìí dòdè dúdú sẹ́ẹ̀, ayélogún ń tàwọn ìdèrè ẹ nílùú tí Dókítà Ọlámídé ti wá bẹ́ẹ̀ ni. Oh God of mercy, àwọn tápà náà ló ní mágùn oríṣiríṣi tí ò jọra wọn tí ò sì lóǹkà. Dókítà Ọlámídé, mo wo ṣùṣùṣù mọ́ lọ́lọ́run ọba mi lónìí mísẹ́ ńgbà tó jẹ́ pé iná wẹ́rẹ́wẹ́rẹ́ lónìí jẹ́ ọpẹ́ kójó jiná tètè débẹ̀ ń báyìí náà ló mú kánjú wá. Dókítà Ọlámídé, ó ń jóni lẹ́nu kan kì í lè panú dé mọ́ o. Àpọ̀jù èdè gúnmọ́ gàlùgàlù gbé mọ́ sílẹ̀ jẹ́ kágbá yabayyabayaba ọlágbára pọ̀. Dókítà Ọlámídé, Ọlọ́run ọba mi lèmi gbóríyìn fún sẹ́ńgbà tí òkúkú nígbà nǹkan mi àfọpẹ́ yìí o. Ńlẹ́ ń bẹ̀ wọ́n sì kú kalẹ̀ yẹn ní jẹ́ wípé ó tún ṣẹ̀ṣẹ̀ dénú.
Káláwọn ọba mi ó máa ṣàánú mà ní sáré gbà tọmọ Dókítà Ọlámídé ń wá bá wa. Ọlọ́lẹ́mi o, ó ní màmá mo ní ó ní màmá mo ní yẹsùkìṣì. Àwa ní kí ni ìtumọ̀ yìí? Ọmọlẹ́mì náà ń fẹ́ èbó ni. Àwa ní à ó máa fẹ́ lọ ṣètò lónìí, kí ni kò wọ́n ò ṣe? Mo ní à ètò ti dùn táwọn èèyàn mọ̀ pé ọlọ́tún pé ọlọ́sí, àbí káyé mọ̀ pé ọ̀pá nìkan ló kùn.
Wọ́n tún dé náà nù. Gbogbo àwọn ọ̀rọ̀ téèyàn bá ń sọ ní kọ̀ọ̀kan gbangba ni ó sì máa sọ tí gbogbo àwọn èèyàn máa gbọ́. Ọlọ́wọ́n bá mi ló ṣe bẹ́ẹ̀, àwa sì ti gbàgbọ́ wá fáwọn kan lónìí. Mo ti ń jẹ́ Táyé Lulú yọ gbàgbó bàbá àgbo la lọ pín fún wọn nípìnlẹ̀ Imo lọ́jẹ́ apẹ́. Ẹ bá bàbá tó bá Buhari lọ ìpínlẹ̀ Imo kọ́lẹ́wò ṣàánú. Samuel Olúbáyọ̀ Ọlámídé yín rèé, àpọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ńtà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní tilé tóko. Hey, ọmọ ayélogún, ọmọ òkèdèrè ọgbọ̀n, ọmọ ìyíkúgbà yìí ọgbọ̀n, ọmọ ayé gidigidi káti òdi, ọmọ bóun rókèdèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba ọmọ lọ̀tàn kí n tó lọ lókèdèrè wọn nítorí kíni ó nítorí kọ́lọ́lọ́mọba àpọ̀lọmọ ọmọ ọlọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ ló lòrù. Èmi a máa sọ pé Dókítà Ọlámídé, àrẹ̀mọ Jésù hó apọ́nbẹ́pọ̀ rẹ́pìsẹ́ńtà, mò ń dáhùn oníjọba òfìjọba kingdom ẹ̀hẹ́n ààrẹ mẹ̀kúnnù ká pàtàkì ló ṣẹlẹ̀. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo gba skiyaski skiyaski ní skunkẹ́lẹ́ tuntun ní tọ́tọ́rí tọ́tọ́rí ní fìrìgìdì fín.
Káláwọ̀ ṣáà ní ọjà ẹ.
Samuel Olúbáyọ̀, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé ń gbòòrò olúdèrè ń jọ sí.
Àbígbẹ̀yìn àwọn Fọlákẹ́ ọ̀rọ̀ dùn sí rèé, ẹ pè é ló kọ tí ń jẹ́ ẹ pé kí ni ọmọ Ọlọ́run ni ńlẹ́ o. Èmi á máa sọ fún yín pé òjò pátápátá pátá fíwé kókò lu bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹ́ ẹran akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọpẹ́lọpẹ́ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ayayayayaya.
Ó máa yùn mí, alóyún mọ́ mi, kí lóyún mọ́ ẹ? Ètò Dókítà Ọlámídé Ṣọwọ́nyá.
Ojú ń tì mí nu, àyà ń ṣáì. Ẹ káàbọ̀ sórí ìkànnì Kaftan Television Yorùbá. Orílẹ̀-èdè kan rèé, bẹ́ẹ̀ ni Ṣọwọ́nyá fún ara rẹ̀ wà ní Capital Territory. Kí lẹ̀ ń sọ yìí? Ooo, Kaftan Television orílẹ̀-èdè níṣẹ́, àní Ṣọwọ́nyá wà ní Federal Capital Territory. Tẹ́ bá ń gbọ́ Federal Capital Territory fáwọn ètò tó kù, olú ètò fún gbogbo ètò tó kù. Dókítà Ọlámídé, èmi là pọ̀jù èdè tí gun mọ́ gàlégàlé tí wú ọmọ ṣùnṣùnṣùn tí pé ibi tó gbà yìí dáa pọ̀. Èmi ọmọ àfìtàn fọgbọ́gbàtàn lọ́wọ́ ẹni tó nìtàn tí ò lè fìtàn kọ́tàn wátàn rí tàn sọ̀tàn ní ohun tó ìtàn fi gbogbo ìtàn tó níhùn náà tí ń fi wátàn káàkiri lọ́wọ́ ẹni tó nìtàn ẹ́ tí ò lè fìtàn ṣe kíni, tí ò lè fìtàn ṣe. Oh God of mercy! Ah, Dókítà Ọlámídé, ó lè ṣe hàn ṣe mí. Abala fídíò Olódùmarè la wà yìí, ó sì kí gbogbo wa ní tilé toko. Ẹ kú lébà ìlà àkàrà alẹ́ rẹ̀ wà ńlá kéré ọ̀nà bá ti rí rẹ̀ tó tójọ́ mẹ́ta ẹ̀kú àti là àti kíra ẹni a máa ríra wa tó tójọ́ mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún wo ètò Ǹjẹ́ Ti Gbọ́ láàárọ̀, ẹ sáré Dókítà Ọlámídé àtún ti dé sí yín lọ́rùn náà náà. Kí mo fẹ́ fi yan Ọlọ́run bá mi lónìí, a ajá bí bàtà dídòjé, e ejò, ẹ ẹyẹ fífìlà gígèlè gbígbàgùdá. Bẹ́ẹ̀ bá ti kà títí tí bẹ́ẹ̀ bá ti dórí mi, ẹ dúró síbẹ̀ òun mi mo fẹ́ fi yan Ọlọ́run ọba mi lónìí. Kí n sì máa sọ pé happy birthday, happy birthday, happy birthday. Èèyàn bíi márùn-ún elémi nìkan, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ tí ń jẹ́ Adémọ́lá fúnra ara rẹ̀, apostle of comedy, happy birthday. Bẹ́ẹ̀ rẹ̀ ewa ẹ̀dìrẹ́mà, happy birthday. Àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú ayé mi nù, kọ́lọ́wọ́n dákun kọ́ bá ń ṣàánú wọn. Mi mọ̀rímọ̀rí ọba tí mọ̀rí ẹni tí jẹ́ kó rí ẹni ọ́ dáa, òun ló mọ̀rí èmi Dókítà Ọlámídé báyìí tó rí èmi dá, mo dúpẹ́ o. Mí mọ̀rànmọ̀ràn tí mọ oyún ìgbín nínú ìkarahun ni mí máa nìṣó tí ṣáájú ẹni débẹ̀ àbà mí mákàn ọba mi tẹ́nìkan kan ò lè sọ pé òun fẹ́ gbọ́n má kò ṣeé gbọ́n ni. Kí ló ń sọ yá? Mímú ìwà ni Ọlọ́run tó mú ọjọ́, ó mú àkókò, ó mú ìgbà, ó sọyé, ó ṣòro, ó ṣòjò, ó ṣe gbogbo ẹ̀ ní kíni o, ní bó ṣe wù ú. Ọlọ́run ọba mi ní mú wa o. Mímìmì tẹ́nìkan ò lè mì lọ́lọ́run ọba mi Èdùmàrè, bọ́ bá sì lóhùn ó mì yẹn kan àmì fàtú ní nìkan rìn Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Mímá yẹ wọ́n ọba tí pàṣẹ má lè yìí àbà mi mẹ́nu mọ́ lọ́lọ́run ọba mi tí kì í tú àṣírí èèyàn. Ọlọ́run ní ọ̀jẹ́ káṣírí mi ó tú o. Ṣe ayé mọ̀ burú gan nìkan ni. Ṣé tẹ̀lé gbogbo àwọn tí wọ́n dókítà Ọlámídé yẹn ẹnu ẹ̀ mú like Benita náà ṣe Dókítà Ọlámídé is too thick kan, is too thick kan. If you see Chidinma, if you see Daniel, if you see Mino, if you almost all of them, even Mr. Su sef nìkan ni. Ṣé mi tí mo máa ń kàn, I mean, I will just look at them, look at that joy, that joy, you see joy, oh, and Taye Lolu, oh, gàgàgàgàgà. Hey, mi mọdémọdé Ọlọ́run ọba mi tó jẹ́ pé dídé rẹ̀ báyìí, bọ́bá lòun ń bọ̀ wá bí 20 ọdún kò tí ì dé. Ọlọ́run ọba mi sì rèé tó jẹ́ pé mò ń bọ̀ wá rẹ̀ láàrin ìṣẹ́jú kan báyìí, ó tún ti dé náà nù. Ọlọ́run ọba ní ń jẹ́ bẹ́ẹ̀. Mi mára dán lọ́lọ́run ọba mi, gírísì tó jẹ́ pé èèyàn ò ní tí ì fi paratara rẹ̀ ó máa dán. Mímọ́ yẹni ni Ọlọ́run ló jẹ́ ká yóò yẹ mí báyìí, tó jẹ́ ká yóò yẹ yín, tá yóò sì ní í ṣe bẹ́ẹ̀ tí ò ní padà lẹ́yìn wa. Ẹ̀ ṣàmì bọ́mọ yín bá sọ pé ayé ń tẹ̀lé yín nìkan ni. Mí mímọ́ mímọ́ Olódùmarè, mí mìnìmìnì tí jẹ́ káàró ó tùyàn ńlá o, ọba mi àláwùrà bí mo sọ̀kalẹ̀ nù. Mọ́mí yẹn ní ah, Dókítà Ọlámídé fáìbù yìí ti pọ̀ jù, kọ́ lọ́wọ́ ẹ ṣàánú. Ẹ jẹ́ ní dókè lọ́hùn-ún ká ṣe bẹ́ẹ̀ ká wojú ọjà. Tá a bá ti wá kú lójú ọjà, ẹ wo boys mo gbé wá lónìí. Nkódà aṣọ tí mo rí tí ẹ wọ̀ gan, aṣọ boys ni ó tún wọ̀. Ẹni tẹ́ ẹ mọ̀ ni o, àmọ́ ẹ mọ̀ pé ń ṣe nìkan ni. Ẹ gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ lónìí, ẹ gbọ́ pankopí nínú ọ̀rọ̀. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Lórí Ṣọwọ́nyá làwà, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, Ṣọwọ́nyá, óyá o, Ṣọwọ́nyá, jẹ́ kọ́mọ̀.
Dókítà Ọlámídé.
Ṣọwọ́nyá.
Ó pọ̀.
Ṣọwọ́nyá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́nyá.
OPYM. Ó pọ̀ yamayama.
Ṣọwọ́nyá.
Ṣọwọ́nyá.
Ní skunkẹ́lẹ́ tótótó ní mímí jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ṣọwọ́ ń yá bí ẹni béèrè sáwọn customer ń wá, ṣọ́ wọ́n ń nájà, ṣọ́ wọ́n ń béèrè bó o ló ṣe ń lọ, bó o lọ jà, ṣé náà ò máa ṣe ségesège lápá ọ̀dọ̀ tiyín, ṣé ń rí náà ṣiṣẹ́. Ṣọwọ́ ń yá o, ẹ kú ọrọ̀ ajé o, àtàjèrè ọjà o, ẹ fòrò o, ẹ dààmú o, ẹ dẹni àná o, ẹ tẹ̀mítìkà o.
Ṣọwọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé, omi yàn mí o.
Omi yàn mí o. Ọgbọ́n omi yàn mí o. Ètò Ṣọwọ́nyá o. Pé pé péré pé pé péré pé.
Ẹ parí ẹ.
Ṣọwọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa.
Omi yàn mí o. Omi yàn mí o. Ètò Ṣọwọ́nyá o. Omi yàn.
Ọmọ yún mi, kí ló yún mọ́ ètò Dókítà Ọlámídé Ṣọwọ́nyá?
As in, I am shy. Ó yá, pọ̀ mbẹ́, mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kìmí, mo gba skiyaski mi skiyaski ní skunkẹ́lẹ́ tótótó ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí ní firigidi ẹ́, ó pọ̀ mbẹ́. Abala gbé ìyẹ̀wò ńlá ṣe bẹ́ẹ̀ tá a wà yìí. Sọ́bọ̀ Olúbáyọ̀ Ọlámídé, ààrẹ mẹ̀kúnnù káfàtà, wọ́n á sọ fún yín ṣe rí ẹni tẹ́ ẹ mọ̀ bí ẹni mowó, God of mercy. Àmọ́ tẹ́ ṣe mọ̀ pé Yorùbá bọ̀, wọ́n ní ká mọ̀ ni kò tó ká mọ̀ wá ẹni. Ẹ mọ̀ ẹ mọ̀ ẹ mọ̀ wá ẹ orí pápá nìkan lẹ́tí ń bá a pàdé pé lórí pápá ẹ kò yẹ yín sìn. Àmọ́ lọ́wọ́ tá a wà yìí, ẹ gbọ́ wìrìwìrì lọ́rọ̀. Ta ló ń tọ̀ ọ́n? Quadri Ọlátiléwá tó mọ̀ nípa káyà bátànì sáṣọ, èyí tó olóyìnbó ń pè ní printing. Bọ̀dá Quadri.
Dókítà.
Bọ̀dá Quadri.
Dókítà Ọlámídé.
Bọ̀dá Quadri.
MC tó gba skiyaski mi skiyaski.
Ojú dẹ̀ ń tì mí.
Ojúlówó ọmọ ẹlẹ́ja tó dolóògbé
nígbà nígbà ọ̀pọ̀ ọ̀pọ̀. Ṣe rí nǹkan báyìí, ojú dẹ̀ ń tì mí. Ẹ jọ Ẹ send nọ́mbà yẹn sí ààrẹ Muhammadu Buhari.
ẹ bá kojú tì yín o. Kí ló fẹ́ ṣe?
Wọ́n á send owó sí yín ni.
O.
Mo ti bá wọn sọ.
Ṣé nínú tó yá ni àbí wo ló fẹ́ send?
Kí n tì í bẹ́ẹ̀.
Dákẹ́ gbẹ́nu dákẹ́ ń gbà yẹn.
Kí n tì í, ebi kẹ́yìn ọ̀sán ti gbowó ní ẹ bá ń kí àwọn ará ilé ẹja.
Ó dà, ẹ̀yin ará ilé, ẹ kú dédé àsìkò yìí, ẹ ṣe tẹ̀dẹ̀ tún darapọ̀ mọ́ wa lórí ètò Ṣọwọ́nyá. Quadri Ọlátiléwá yín òun lélẹ̀ ẹ ní agbo ti eré ìdárayá máa sọ pé èmi ọmọ bàbá olówó Russia, àbúrò Frank Lampard, cousin Lukaku. Èmi ni mo
Àmọ́ níbí ìbáyìí nísìnyí, ọmọ bàbá olówó kí ni?
Ọmọ Wọlé Adébáyọ̀.
Wọlé Adébáyọ̀, olówó.
Olówó Kaftan TV.
Ọmọ yìí mọ nǹkan wo pẹ̀lú nǹkan tó ṣeun, send message sí bàbá, sọ pé mo ní kán retire kó má gbowó oṣù lọ́lọ́fẹ̀ẹ́.
Ẹ̀yin náà dẹ̀ da, ẹ̀yin náà dẹ̀ da.
Kí ni iṣẹ́ tí Ọlátiléwá Quadri tó yàn láàyò?
Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀, oníròyìn ni mí, ìyẹn ní ẹ̀gbẹ́ kan. Mo dẹ̀ tún jẹ́ èèyàn tí ó ń ṣe iṣẹ́ bíi àwọn aṣọ tó ń pè ní joggers, kárùn kádẹ̀ tó bíi joggers, sweatshirt, kádẹ̀ tó ṣe printing, ká tẹ nǹkan sórí wọn.
Ká ya bátànì sórí ẹ̀.
Bíi àwọn oní àwọn ìwé tó ń pè ní jọ́tà, irú àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ṣíṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Adúpẹ́ lọ́dọ̀ Ẹ Ọlátiléwá Quadri, ẹ já bẹ̀rẹ̀ láti àhín. Ọmọ ìlú bo ni Ọlátiléwá Quadri?
Ah, àwa ló máa ń pè ní ọmọ akémàjò màjò méjì. Ọmọ Abẹ́òkúta ni mí, ọmọ Ẹ̀gbá Aláké.
Báwa.
Òun ni mí bá a wà.
Hey, oh, hey,
Èlú tá a kọ́ sí abẹ́ Olúmọ.
Wẹ́rẹ̀ ní sẹ̀gbá sáwọn.
Ọmọ Ẹ̀gbá sọ ẹ fẹ́ gbà kí àwọn
Ó dà ẹ dédé yẹn, ọmọ Ẹ̀gbá báyìí sí o, bá ti máa ń kíra wa nílé rè yẹn.
Bẹ́ẹ̀ tí máa ń kíra yín ní èrè yẹn.
Bá ti máa ń kíra wa nílé.
Ó dẹ̀ dàbí ẹni wípé bọ̀dà tó gùn yẹn, bọ̀dà tó gùn yẹn tó wà nínú tó máa ń wá tó máa ń ṣeré yẹn.
Ah, bọ̀dá mi ọdún.
Bọ̀dà ọdún.
Ah, bọ̀dá mi ọdún ládé.
Ẹ family.
Ah, àwọn ní ẹ̀gbọ́n mọ́mi, cousin, aunty,
Brother, aunty, sister tọ́lọ lọ́kọ ní Tọ́wọ́ bí ọkùnrin.
ẹ ti gbà tán, ẹ ti ẹ má sọ ẹ má sọ dílẹ̀, ẹ ti gbà tán.
Ọlọ́run ẹ sá ẹ wo, ó ti sọ gbogbo nǹkan dàbàdà mọ́ mi lọ́wọ́. Ẹ dákun, Ọlátìléwá Quadri, ṣé ẹ kọ́ iṣẹ́ yìí ni àbí látọ̀run lẹ ti mú wá?
Ẹ wo bí ẹ tí n bá ń sọ ọ̀rọ̀ nípa bí iṣẹ́ yìí bí ó ṣe bẹ̀rẹ̀ fún èmi, mi ò nígbà tí màá bẹ̀rẹ̀, mi ò kọ́. Kò dẹ́ ń ṣe pé nísìnyí gan àbá ní bóyá mo kọ́ tààrà. Nǹkan tó ń pè ní kéèyàn rí opportunity ní ibi tí mo bá bẹ̀rẹ̀.
Kéèyàn rí àǹfààní kan.
Kéèyàn rí àǹfààní nǹkan kan, kéèyàn dẹ̀ wò pé ah, ibí yìí náà ó ṣeé ṣe kí ọ̀nà wà ń bẹ̀, ní ọ̀nà tí èmi gbà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni.
Ńgbà yóò wá ti tó bíi ọdún mélòó àbí tẹ́ ẹ ti ń ṣe àwọn nǹkan yìí?
Mo bẹ̀rẹ̀ ní ọdún 2017 ni mo bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni.
Ọdún ti lọ o.
Bẹ́ẹ̀ ni, bí ọdún 4 sí ìsìn ni mo bẹ̀rẹ̀.
2021 la máa wà. Mò ń gbọ́ yín sà.
Ó dà bí ó ṣe bẹ̀rẹ̀ eléyìí, ní ìgbà yẹn mo wà ní ilé ẹ̀kọ́ yunifásitì, mo wà ní 300 level. Ó wá jẹ́ àsìkò yẹn, owó pọ̀ nílẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí ọmọ iléèwé náà kò ẹnu gbẹ.
Ẹnu gbẹ, mo ní ìdí owó, ẹ dákun, ẹ ṣàánú.
Onígbẹ. Mo dẹ̀ jẹ́ èèyàn tó nífẹ̀ẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gidi gan. Tèmi náà máa ń bá wọn kópa nínú ẹ̀ gidi.
Èmi náà mọ̀. N tó kó sẹ̀sẹ̀ yìí kọjá wọn ni wọ́n pé ẹ̀ ń ṣọlẹ̀.
So ó wá ní ẹ̀gbọ́n mi kan, ìgbà tá a ṣe mọ́ra náà lọ́sẹ̀ di ẹ̀gbọ́n, a kàn pàdé lórí ẹ̀rọ kan, Nairaland ló ń pè ọ̀nà fẹ́ tó fẹsẹ̀gbá láàrin Nairaland, Twitter, Instagram àti Facebook. Ó wá sọ níbẹ̀, èmi dẹ̀ wà lára àwọn tó ń lo Nairaland. Ah, ó dà, èmi náà nífẹ̀ẹ́ sí wa, àmọ́ra wa rí, a kàn jọ sọ̀rọ̀ níbẹ̀ ni. Nígbà tá a dẹ̀ jọ sọ̀rọ̀ níbẹ̀, èèyàn kan wá wà nínú àwọn tó wà níbẹ̀ yẹn, Jerusalem lórúkọ ẹni yẹn. Ó wá ń sọ nígbà tá a ti tóra wa jọ pé a dẹ̀ máa ní nǹkan tó ń pè ní jersey fún nǹkan tá a fi nígbà tá a ti kóra wa jọ, àṣà máa ní aṣọ tá a máa wọ̀ tó máa fi dá wa mọ̀ yàtọ̀ sí gẹ́gẹ́ bí èèyàn tó dẹ̀ ti jẹ́ mo ti kópa dáadáa nírú bọ́ọ̀lù lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn.
Aṣọ ìgbábọ́ọ̀lù. Aṣọ ìgbábọ́ọ̀lù, bẹ́ẹ̀ ni.
Mo kàn dẹ̀ sọ ni pé opportunity èmi àsìkò ìtẹ́nu tiẹ̀ gbẹ, ẹ wo bí èmi mo mọ̀ nípa jersey, mò ń ta jersey àbí nǹkan kan. Èèlò ni àti ra jersey ní department mi o, èèlò lásán? Iye báyìí ni. Ó dà, èmi fi ₦500 sí lórí. Ó dà, iye báyìí ni iye tó ń tà. Ẹni yẹn dẹ̀ send owó. Bó ṣe send owó sí mi, ah, kí ni mo fẹ́ ṣe báyìí o?
Okùn bá ti ṣe.
Èkó dẹ̀ ní iléèwé tí mo lọ wà. Mo bá múra, ó dìdúmọ̀tà. Nígbà tí máa dé Ìdúmọ̀tà, gbogbo bá ṣe máa ṣe tí jersey máa délé ní àṣà àdélé. Mo bá dẹ̀ lọ sí Ìdúmọ̀tà, abádẹ́wò adẹ̀ lọ, mo lọ sọ́dọ̀ ẹnì kìíní. Èmi tó dẹ̀ jẹ́ owó ní ìyá mi ṣe, mo ti lọ sọ́jà dáadáa, mo mọ bó ṣe ń ná ọjà.
Bẹ́ẹ̀ ṣe ń ná nǹkan ìyẹn ni pé ẹni tí ó bá tún ṣòwò gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń ná nǹkan.
Ó ní mọ bó ṣe ń ná nǹkan kẹ̀
Àbájọ tí àwọn ẹgbẹ́ mi sọ pé power of bargaining.
Bẹ́ẹ̀ ni. Mo bá dẹ̀ lọ sọ́jà, mo lọ sọ́dọ̀ eléyìí, ó ní iye kan, mo kúrò ńbẹ̀. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, àtúpadà Nígbà tí màá lọ sí bí ọ̀nà bíi mẹ́rin márùn-ún, mo ti wo oríṣiríṣi àwọn aṣọ yẹn, mo ti wò síra wọn.
A tún padà wá.
Ó dà pé eléyìí ó fẹ́ ẹ̀, mo dẹ̀ ya àwòrán bí àbí mẹ́ta, mo fi ránṣẹ́ sí ẹni yẹn. Bí mo ṣe rà ní nígbà tí mo dẹ̀ rà, tí mo ṣe tán, wọ́n ní ẹni yẹn nífẹ̀ẹ́ gidi gan. Gbogbo àwọn tí a jọ lò lọ nífẹ̀ẹ́ gidi gan. Ní fakọ́tì mi dẹ̀ ni mo jẹ́ èèyàn táwọn èèyàn mọ̀ gan. Tó bá ti di nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, eré ìdárayá bẹ́ẹ̀ yẹn, mo bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí sọ fẹ́ nìkan pé mo ń ṣe nǹkan báyìí o, mo ń ṣe nǹkan báyìí o, mo ń ṣe nǹkan báyìí. Ká tó rí bí ọ̀sẹ̀ 2 sí lẹ́yìn yẹn, lẹ́nìkan pé Destiny, ó sọ pé òun ṣe nǹkan báyìí. Mo ń ṣe, mo ń ṣe, mo ń ṣe. Ó dáa, mo nílò nǹkan báyìí, mo nílò nǹkan báyìí. Láti ibẹ̀ díẹ̀ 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 Lèmi náà ti lórí pé láti ibi jersey, àmú eléyìí mọ́, Àmú eléyìí mọ́.
Ẹ ti bẹ̀rẹ̀. Àti mú tọ̀hún mọ́.
Mo dẹ̀ tún wá nẹ́gbọ̀n tó jẹ́ iṣẹ́ ká tẹ nǹkan gangan ní iṣẹ́ tó ń ṣe, nǹkan tó ń pè ní printing press.
Ẹ dúró, Kán tẹ nǹkan. Ẹ
Kí ló dókítà, kí ló tún tẹ̀ níbí? Kí nìkan tó ń ká?
Kò yé
Ó dà bí ká tẹ ìwé.
N tà ń sọ nù.
Iṣẹ́ tí ẹni yẹn ń ṣe nìyẹn.
Nígbà yẹn ní kán tẹ nǹkan.
Nígbà tá dẹ̀ tó dàsìkò holiday, mo bá dẹ̀ pé ẹni yẹn pé, "Àǹtí, ẹ wò, mo fẹ́ wá lọ holiday ní oṣù 2 yìí, jẹ́ kí n wá lọ lọ́dọ̀ yín." Tí má tiẹ̀ fi yẹn tí mo fi fojú sí i, ó máa ní orúkọ tó ń pè àwọn nǹkan kọ̀ọ̀kan nínú iṣẹ́ yìí. Tí n bá ti mọ orúkọ àwọn nǹkan yẹn, gbogbo tó dẹ̀kù, a máa lo scope, a máa lo eco láti fi gbé. Bó dẹ̀ ṣe di pé a bẹ̀rẹ̀ ní díẹ̀díẹ̀ nìyẹn.
Adúpẹ́, Ọlátìléwá Quadri.
Ó bá mi.
Ẹ àhín lẹwà káwọn, mo fẹ́ káwọn èèyàn ó kẹ́kọ̀ọ́ níbẹ̀. Ẹ wà ní àhín gẹ́gẹ́ bí oníròyìn, ǹjẹ́ ẹ sì ń ṣe iṣẹ́ yìí lọ lẹ́kọ̀ọ́?
Ha. Ikọ̀ òdì kan lọ. Lóòótọ́ lóòótọ́, ẹ ó máa ní àwọn kọ́nùkọ́ kọ̀ọ̀kan, nítorí pé ẹ̀yin àgbà náà lẹ pòwe tó ṣe bí o ẹni ojú mẹ́wàá ò lè dàbí ojú ẹni.
Tẹ bí mi ò ṣe sí níbẹ̀ o, ṣùgbọ́n pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà ní ìlú Àbújá bíi tí mo wà náà, díẹ̀ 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 náà à ń ṣe. Ìlú Èkó náà tó dẹ̀ jẹ́ ibi tí àwọn èèyàn ti mọ̀ mí rẹpẹtẹ, ó sì ń lọ ní.
Pé bí wọ́n bá tiẹ̀ wá sọ pé tó Òṣogbo la ti fẹ́ ṣe o, ẹ má worry, a kò wá báyìí.
Ó ń lọ ní ràbájì gan.
Ní skongẹ́lẹ́ tó ní tọ̀tọ̀ ní tọ̀tọ̀ rí ní firigidi. Ọ̀dà n tí mo kọ́ ẹ̀kọ́ nínú ti ọ̀rẹ́ mi Ọlátiléwá Quadri tó sọ, tèmi sì fẹ́ kí gbogbo ará ilé ó kẹ́kọ̀ọ́ níbẹ̀ ni wípé àsìkò tẹ́ ẹ bá ní àǹfààní láti ṣe nǹkan, ẹ tètè lo àǹfààní òun. Bí bẹ́ẹ̀ kọ́, bọ́bá ilé lọ tán, Yorùbá sì bọ̀ wọ́n ní abẹ òyìnbó bọ̀ wọ́n ní opportunity comes but Once.
Once.
Ìyẹn ni pé bí èèyàn bá fẹ́ rí àǹfààní ẹ̀ẹ̀kan ní ẹ̀ẹ̀kan. Yorùbá náà pòwe òun, àmọ́ ibi tí wọ́n gbà pa àwọn èèyàn mọ̀ pé òun ni wọ́n ní ẹ̀ẹ̀kan làárẹ̀ fọ̀n ta, ẹnìkan ìrẹ́ fọ̀n ta lẹ́ẹ̀mejì. Bẹ́ẹ̀ ni ìtumọ̀ ẹ̀ ní wọ́n opportunity lost can never be regained, ìtumọ̀ rẹ̀ nu. Ẹ ká lè gbé e wá sí kíní káwọn èèyàn ó lè máa pè wọlé. Ọlátiléwá Quadri, tẹ́ ẹ bá wò dáadáa nínú kéèyàn máa ṣòwò, kó ní okòwò tiẹ̀ gẹ́gẹ́ bí àdáni, àti kéèyàn máa ṣiṣẹ́ kó máa gba lábẹ́ ìjọba, èwo ló pé jù?
Ah, ṣé rí, tẹ́ bá ní ká wò ó, ó wà lórí ibi tíyàn bá fẹ́ gbà wò. Nǹkan tó wà nínú iṣẹ́ ọwọ́ ni wípé ìgbà míì máa wá tó jẹ́ pé iṣẹ́ yẹn máa wá gidi gan, tó lè o lè máa rí lójoojúmọ́, o lè máa rí lọ́sẹ̀ọ̀sẹ̀, tó máa wá gidi gan. Ìgbà mìíràn dẹ̀ máa wà tó máa jẹ́ wípé ó máa dá, tó jẹ́ oṣù kan, oṣù 2, èèyàn lè máa rí gidi gan. Lára àwọn ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni iṣẹ́ ọwọ́ dẹ̀ tó fúnyàn láàyè, bóyá o fẹ́ lọ ibì kan ni, o fẹ́ ṣe kinní kan ni, o ní àyè, ó máa fún ẹ láàyè láti ṣe nǹkan tọ̀dọ̀ tiẹ̀.
Láti ṣe é.
Bẹ́ẹ̀ náà dẹ̀ rèé, bí èèyàn ń ṣe iṣẹ́ oṣù, ó ti mọ̀ pé tó bá dìgbà yìí ní ìparí oṣù yìí, iye báyìí ó máa wọlé.
lọ́ọ́ gbà.
Irú yẹn nísìnyí, ó méjèèjì ló jọ ní ibi tí wọ́n fì sí, ó dẹ̀ tún jọ ní àǹfààní. Ṣùgbọ́n ní èrò tèmi, tá a bá ní ká wò ó, iṣẹ́ ọwọ́ ó lè pẹ́, ó lè yá, ṣùgbọ́n téèyàn bá ti ń ṣe, tó bá ti di pé wọ́n bẹ̀rẹ̀ sí mọ̀yàn ní nǹkan tá ń pè ní on the long run, ìyẹn ní pé ní long term, ní ìgbà ọjọ́ iwájú, mo lérò pé iṣẹ́ ọwọ́ fẹ́ẹ̀ pé ju bíyá bí iṣẹ́ oṣù lọ.
Lọ́jọ́ iwájú. Ẹ sọ nǹkan kan láàrin yẹn tí mo fẹ́ dì mú. Àwọn kan bí wọ́n bá ti ṣòwò kan láàrin bóyá bíi oṣù 3, oṣù 4, àbí bóyá bíi ọdún 3, tí nǹkan ọ̀wá ṣẹnu re, wọ́n aláyé ní í ṣàwọn. Àmọ́ wá sọ nǹkan láàrin rẹ̀ pé àárín ọ̀sẹ̀ bíi méjì kan ó lè máa wá, ńgbọ̀ báyá ó lè dá páwó.
Ọ̀gá mi.
Ṣé kìí ṣayé ní í ṣe ní í ṣe
Ayé ò ṣèyàn. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé ó ní àwọn àsìkò kan, irú iṣẹ́ tèmi ń ṣe ní àwọn ibi tí mo fì sí dáadáa, ó ní àwọn àsìkò kan tó jẹ́ pé láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, oṣù kan, ojoojúmọ́ ni màá máa lọ sọ́jà pé mò ń lọ ra nǹkan. Ìgbà míì dẹ̀ rèé, oṣù 2, a lè má ríyàn pé a fẹ́ ṣe nǹkan báyìí o.
Kí lẹ̀ ń tà ń bẹ̀ o? Kì í
Téèyàn bá ti mọ, ọmọ ní èèyàn gbọ́dọ̀ mọ dynamics nǹkan téèyàn ń ṣe.
Téèyàn ń ṣe.
Gbogbo ọjà kọ́ ló jẹ́ pé gbogbo àsìkò ló máa ń wá. Èèyàn náà dẹ̀ bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ ayé náà, wọ́n máa ní kọ́nà wà nù nǹkan téèyàn bá ń lọ, èèyàn á ṣe bákan. Bẹ́ẹ̀ ni téèyàn bá ṣòwò nígbà mìíràn tó bá ń lọ, ó yẹ kéèyàn mọ̀ pé bí kinní ṣe ń lọ yìí, ó máa ní ìgbà kan tó máa sinmi. Ó dàbí pé èèyàn wa mọ́tò ni, ó máa lásìkò kan tẹ́ máa fẹ́ change gear náà, ó máa fẹ́ sinmi sára bákan.
Tẹ́ bá change gear.
Nítorí náà kò ń ṣe kí bóyá ayé ń ṣèyàn àbí nǹkan kan.
Tó ohun ní ká jẹran pẹ́ nínú ohun fà ọ̀nà fún kàn ń fà á. Àmọ́ èmi náà mo fẹ́ kí yín lẹ́yìn ń bẹ̀ wọ́n, torí gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tó sì jẹ́ pé mo máa ń kọrin láwọn ìgbéyàwó kankan káàkiri, àwọn láàrin oṣù 3 ń gbà mí. Ṣé mọ̀ pé àwa tó yẹ pé bẹ́ẹ̀yàn bá tí ì ní irinṣẹ́, kò easy. Táyẹ̀ bá ti ní irinṣẹ́ ní ọmọ ṣe gbàṣàwò.
Gbogbo iṣẹ́ ni.
Nígbà tí àárín oṣù 2 ń gbà mí, a lè má rí iṣẹ́ kan lọ, tó yẹ pé MC gan ẹ̀ẹ̀kan péré ni. Bọ̀ àwọn míì wọn ọ̀dà mi pa ayé ń ṣe mí, ayé kọ́ o.
Ayé kọ́ o.
Ayé kọ́, àkókò Àkókò wà fún nǹkan, ìgbà sì wà.
Bàbá. Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan kọ́ ni ó máa lọ bí ti ń lọ láti ìbẹ̀rẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé béèyàn bá márì lónìí. Ọ̀dà Ọlátiléwá, ní pápápá, ẹ bá mi gba àwọn ọ̀dọ́ bíi tiyín tó jẹ́ pé wọ́n lọ léèwé àmọ́ wọn ò fẹ́ kọ́ṣẹ́ ọwọ́, yahoo làwọn fẹ́ máa wọ́ọ̀kì. Ẹ bá mi gba àwọn ọ̀dọ́ bíi tiyín nímọ̀ràn, kí ẹ sì bá mi gba àwọn òbí náà nímọ̀ràn láti fáwọn ọ̀dọ́ láàyè, àwọn ọmọ wọn láàyè láti kọ́ṣẹ́ ọwọ́ tàbí láti ṣòwò tó bá wù wọ́n.
Ó dà, fún gbogbo ojú tó ń wò mí ní ọ̀dọ́ bíi tèmi, mo máa ń sọ wípé kò sí iṣẹ́ tó dàbí, kò sí nǹkan tó dàbí iṣẹ́ ọwọ́. Tó jẹ́ nígbà míì gan tí máa ń bá àwọn òbí mi sọ̀rọ̀ pé ah, Tó bá dẹ̀ jẹ́rùgbà tí mo ṣe tán ní iléèwé girama, ẹ tẹ̀ ti fún mi láyé ọdún kan tí mo lò nílé tí ẹ fi kọ́kọ́ sinmi yẹn, kéèyàn ti fi wá nǹkan ṣe ni, bóyá àbá tiẹ̀ ti dáa ju bó ṣe wà yìí lọ. Béèyàn bá tiẹ̀ máa kàwé, irú èmi náà tí mo ń sọ̀rọ̀ yìí, mo kàwé iléèwé University of Lagos mo tí mo dẹ̀ tún ṣe NCE tó jẹ́, ṣùgbọ́n àsìkò náà máa wà tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ téèyàn ní yẹn, téèyàn bá ń gbé síra wọn, téèyàn ń gbé síra wọn, kò pàdánù. Olóyìnbó á ní no knowledge is lost. Kò sí ìmọ̀ kankan téèyàn ní láyé yìí tó pàdánù. Tẹ́ bá níṣẹ́ ọwọ́ náà, ẹ máa yí mọ́ pẹ̀lú àti téèyàn ń ṣe náà, gbogbo ẹ̀ náà kó ba lè dání, kó ba lè dání. Àti ẹ̀yin òbí, ọmọ tẹ́ bá ti rí pé bóyá ẹni yìí, bóyá ìwé, bóyá kò fẹ́ jọ ọ̀nà ẹ̀, àwọn àìmọye àwọn tó kọ́ṣẹ́ ọwọ́. Mo ní àwọn ọ̀rẹ́ lóríṣiríṣi tá bá ní ká máa dárúkọ ẹ. Ó ní ọ̀gbẹ́ni tó máa ń pè ní Yomi Casual, aṣọ ni ẹni yìí rán tó dẹ̀ fi di ẹni táwọn èèyàn mọ̀ káàkiri àti orílẹ̀-èdè Nàìjíríà àti ìlú òyìnbó. Àìmọye àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Lù lòun lù dé lu òyìnbó, mo ní kíni.
Kò ní ìsìn, kò sí iṣẹ́ kan ṣo báyìí téèyàn ń ṣe tó pàdánù.
Tó pàdánù. Tọ́ ẹ ṣeun, ẹ jẹ́ àdókè lọ́hùn náà ká lọ ọ̀sẹ̀ mi wọ́n bá ti wá padà dé, ìmọ̀ gbé pé yín, ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ sì gbà kan fáwọn ọ̀tá yín. Ọlátiléwá Quadri ń bẹ ń bí. Ẹ ti máa ń kí tẹ́lẹ̀, ẹ tún lè kí náà. Ẹ̀yin èmi ò wá béèrè béèrè lọ. Ẹ mú nọ́mbà o, ẹ rí i dájú pé ẹ mú nọ́mbà. Ẹ má sọ fún mi pé ẹ ní mú nọ́mbà ní kíni ẹ ṣe tùkùntùkùn tùmù tùmù àbí kíni kẹ́ ẹ la fóònù yín mọ́lẹ̀. Ẹ dọ̀ tí bá ti ní ẹ la fóònù mọ́lẹ̀, ẹ má là mọ́lẹ̀ torí wọn ò lówó. Àmọ́ táyé lolú ọ̀bà wọn sanwó.
Owó wà nílẹ̀.
Tàbí ká ẹ gbowó lọ́wọ́ Quadri. Ẹ mọ̀ ń lọ, mò ń bọ̀, mi ò tí ì dé.
Lórí Ṣọwọ́nyá la wà, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, Ṣọwọ́nyá, óyá o, Ṣọwọ́nyá, jẹ́ kọ́mọ̀ Dókítà Ọlámídé.
Ṣọwọ́nyá.
Ó pọ̀.
Ṣọwọ́nyá.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́?
Ṣọwọ́nyá.
OPYM. Ó pọ̀ yamayama.
Ṣọwọ́nyá.
Ṣọwọ́nyá.
Miss Kòńkẹ́lẹ́ tótótó, mímí mi jọjọ, Miss Kòńkẹ́lẹ́ tótótó.
Tó dókítà Ọlámídé tún káàbọ̀ padà. Abala wo la wà yìí? Abala ibi tẹ́ ti máa ṣe kí ni, tẹ́ ti máa pè wọlé, nọ́mbà tẹ́ sì máa pè sí ní ń bẹ lójú móhùnmáwòrán yín, ìyún eléyìí tí òyìnbó ń pè ní tẹlifíṣàn yín. Ẹ wá dákun, tẹ́ ẹ bá ti pè, ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ gbà kan fáwọn ọ̀tá yín. Èmi àti Ọlátiléwá Quadri á máa fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lọ, torí àwọn ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ béèrè, àmọ́ àwọn kan tí mo rí pé àwọn kan ti ń pè láì tí ì bẹ̀rẹ̀ ètò gan tẹ́lẹ̀ náà. Bí mo sì ti ń wojú kínní ọ̀rẹ́ yẹn pé ojú òpó yìí tọ̀, àmọ́ Ọlọ́run ó ṣèyanu lágbára Ọlọ́run, torí pẹ̀lú ojú òpó tí mò ń wò yìí, ẹ̀yin tẹ́ ẹ bá gbìyànjú ẹ̀ tí ò bá lọ, ẹ má bínú, kì í ṣèmi ojú òpó lórí bẹ́ẹ̀, torí mo ti ń rí ojú òpó yìí pé o ṣe bákan bá ẹ má gbìyànjú ẹ̀. Nígbà tí èmi àti Ọlátiléwá Quadri tí a máa fọ̀rọ̀ jómi tó rọ̀ lọ, tẹ́yìn náà ṣe kínni tẹ́ ẹ máa gbádùn rẹ̀ lọ. Ọlátiléwá Quadri, mo fẹ́ béèrè ìbéèrè yìí láti téèyàn bá mú okòòwò, torí ọ̀pọ̀lọpọ̀ ní òkè, ah, èmi tí mi lówó lọ́wọ́, èmi tí mi ṣe gbá kan, èmi tí n bá lọ kówó sí okòwò báyìí nísìnyìí, kìnìkan kìnìkan, bó ni ó ti rí? Béèyàn bá wá fẹ́ ní pé mo fẹ́ ṣe okòwò, tó wá lówó lọ́wọ́, tó kó o lé, tí gbèsè wá wọlé, bó ni ó ti ṣe? Bó lẹ ti rò pé ó ti lè ṣe?
Ṣe rí, dókítà Ọlámídé, nǹkan àkọ́kọ́ téèyàn gbọ́dọ̀ mọ̀ téèyàn bá fẹ́ ṣe òwò, bóyá o fẹ́ fowó sínú òwò, ni wípé kínní yìí, ọ̀nà méjì ni. Èrè lè wọlé láti bẹ̀, ó sì lè ìyẹn náà kéèyàn kọ́kọ́ ní lọ́kàn kó tó bẹ̀rẹ̀ rárá. Èèyàn tí ò bá ti ní lọ́kàn kò tí ì ṣetán láti ṣe òwò. Kò sí gbogbo àwọn tó ti dolówó lè ní láti bí òwò tó jẹ́ tẹ́ bá béèrè lọ́wọ́ wọn, tó ní sọ fún yín pé àmọ́yá òwò táwọn ti ṣe táwọn pàdánù owó. Àwa náà ní bá a ṣe ń sọ yìí, a ti ṣe òwò rí, bóyá aránṣọ fẹ́yàn ni o, àṣebákan ni o, tá a máa kó débẹ̀ tó máa ní à àṣìṣe kan wà níbí. Nǹkan tẹ̀ ti náwó sí 50,000, 60,000, tó jẹ́ pé kò sí bó ṣe fẹ́ ṣe. Ẹlòmíràn ẹ bẹ̀ wọ́n pé lágbájá ẹgbẹ́ ẹ tó máa ní rárá o, mi ò gbà o, àfi kẹ́ ẹ tó lọ ṣàtúnṣe sí i. Bí bó ṣe wà nínú òwò ni ẹ gbọ́dọ̀ mọ̀ wípé òwò yìí o, tí mo ṣe kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí, ọ̀nà méjì ló lè bọ́ sí. Èèyàn máa wá gbìyànjú ní ọ̀dọ̀ tara tiẹ̀ ní wípé nǹkan téèyàn fẹ́ ṣe, kéèyàn ti rò ó dáadáa.
Lọ́dọ̀ tiẹ̀.
Gbogbo àwọn nǹkan tí ò ní mú láti bọ́ sí òfò fún èèyàn lèèyàn ti gbọ́dọ̀ wá gbìyànjú láti ṣe. Ṣùgbọ́n pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, nǹkan tó bá máa ṣẹlẹ̀, Ó máa padà ṣe.
Ó máa padà ṣe.
Èèyàn wá gbọ́dọ̀ ti torí pé bóyá nǹkan tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀, kéèyàn wá kàn kéèyàn máa rò dáadáa.
Máa ṣẹlẹ̀.
Ó kàn gbọ́ wípé à òwò kan wà báyìí nísìnyí tó ń ṣe, owó wà ní, gẹ́gẹ́ bí àpẹẹrẹ nǹkan tó ń pè ní Bitcoin. Ní bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 sẹ́yìn ló ń sọ pé ó ti wọ bí owó tó tó 60, $60,000. Ẹlòmíràn wọ́n pé ah, ó ti ń lọ sókè, ó ti ń lọ sókè, ó sáré lọ kówó, ó lọ ra nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kó sí.
Láàrin àná síjẹta ló ti wálẹ̀ sí bí $44,000. Èèyàn tó bá ti rà á ní àsìkò tó lọ sókè yẹn, tí ò tí ì wò ó dáadáa pé báwo ni kinní yìí ṣe máa ń ṣe, báwo ni kinní yìí ṣe rí, tó ti lọ kówó, tó ti lọ rà á, irú yẹn nísìnyìí ó ti pàdánù.
Ó ti pàdánù.
Kò ń ṣe nítorí wípé nǹkan tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Irú ẹni yẹn ni ò rò dáadáa kó tó kó owó sínú òwò bẹ́ẹ̀ yẹn.
Èrò sí lọ́bẹ̀ gbẹ̀gìrì.
Bẹ́ẹ̀ ni, irú ẹni yẹn ni ò rò dáadáa kó tó kówó sí irú òwò bẹ́ẹ̀ yẹn.
Ẹ má bínú, ẹ ti ń sọ àwọn nǹkan tí mo lè fẹ́ béèrè, àmọ́ mo tún fẹ́ béèrè, tẹ́ bá wá wò ó dáadáa níbi kéèyàn ò ṣòwò, ǹjẹ́ ó ní àwọn ìgbésẹ̀ kan bóyá kéèyàn ò tiẹ̀ kọ́kọ́ ṣe nǹkan báyìí o, kéèyàn ò ṣe nǹkan báyìí o, kéèyàn ò ṣe, àbí àdúrà ni kéèyàn kàn fi tì í téèyàn bá ti fẹ́ bẹ̀rẹ̀ òwò, àbó láwọn ìgbésẹ̀ kan téèyàn gbọ́dọ̀ kọ́kọ́ gbé kó tó bẹ̀rẹ̀?
Ìgbésẹ̀ pọ̀ lóríṣiríṣi téèyàn gbọ́dọ̀ gbé kéèyàn tó bẹ̀rẹ̀ wò. Lóòótọ́, ipò àdúrà ń bẹ̀ náà, èèyàn ò lè yọ́ ti sẹ́gbẹ̀ẹ́, ṣùgbọ́n ìgbésẹ̀ pọ̀ lóríṣiríṣi téèyàn gbọ́dọ̀ gbé.
Tọ̀.
Ìkíní ni wípé nǹkan tí mò ń ṣe yìí, wá wo bí àgbègbè tí ó ti ń ṣe nǹkan yẹn, èèyàn mélòó ló ń ṣe níbẹ̀?
Location.
Location, èèyàn mélòó ló ń ṣe níbẹ̀? Ẹ̀ wọ́n tún ní wọ́n máa ń pè nǹkan ní target audience. Ibi tó ti fẹ́ ṣe nǹkan yìí, èèyàn nǹkan tó fẹ́ ṣe, èèyàn mélòó ló máa nílò ẹ̀ níbi tó ti fẹ́ ṣe?
Bí ibi táwọn èèyàn ti lọ sùkúù báyìí, téèyàn máa wá lọ ṣe báírò ńbẹ̀.
Kò irú yẹn kò ń ṣe nǹkan tí ó tọ̀nà. Àbí ibi tó jẹ́ wípé new site tó jẹ́ àwọn bricklayer nǹkan kan ló ń ṣiṣẹ́ níbẹ̀, ó wá lọ kọ́ fast food, oúnjẹ kìíní síbẹ̀, báwo ló ṣe fẹ́ tà? Ṣójọ ọmọ oúnjẹ tí táwọn ń jẹ?
Táwọn ń jẹ.
Irú àwọn nǹkan bẹ́ẹ̀ èèyàn gbọ́dọ̀ rò. Lẹ́yìn yẹn, wá mọ irú òwò tó fẹ́ ṣe yẹn, mọ ti inú ti fún àtẹ̀dọ̀ àtòróòró mọ.
Tẹ̀dọ̀ ẹ̀.
Tó o bá tiẹ̀ mọ gbogbo ẹ̀, torí èèyàn ò lè mọ nǹkan nípa gbogbo nǹkan tán, rí wípé o mọ̀ dájúdájú àwọn nǹkan kan nípa nǹkan yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, wá èèyàn kan tó ti ń ṣerú òwò yẹn tó o lè súnmọ́, gẹ́gẹ́ bí wọ́n ń pè ní mentor, tó lè tọ́ ẹ sọ́nà wípé nǹkan mẹ́tọ́, torí ó máa débì kan, dókítà, tó jẹ́ pé ó máa yíwọ́ tí ò ní yéèyàn mọ́. Báwo ló ṣe fẹ́, báwo ni mo ṣe fẹ́ ṣe kíní yìí?
Èèyàn gbọ́dọ̀ lẹ́nìkan tí ó jẹ́ aláfọ̀rọ̀ lọ àwòkọ́ṣe.
tí ó máa fi ṣe àwòkọ́ṣe. Báwo ni kíní yìí, báwo ló ṣe ń rí, báwo ló ṣe ń rí? Ó dáa, tó bá wá dẹjọ́ tí ò wá yí ẹ mọ́, ẹni tó wá lè sọ pé, "Ah, lágbájá, nǹkan báyìí mo dẹ̀ ń ṣe báyìí, mo dẹ̀ ń ṣe báyìí," tó jẹ́ wípé ó máa lè tọ́ ẹ sọ́nà pé ó dáa, ẹ ó dáa, ẹ báyìí ló ṣe ṣe àbí tí ò ṣe rí bẹ́ẹ̀, ó dáa, báyìí ni kò ṣe ṣe.
Báyìí ni kò ṣe ṣe.
Nítorí náà, oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lèèyàn gbọ́dọ̀ gbé yẹ̀wò kó tó di wípé èèyàn máa ní bóyá o tiẹ̀ fẹ́ kó owó sínú òwò kankan, nítorí pé àti rí owó lásìkò yìí
Ó lágbára, Kò rọrùn, ó lágbára pọ̀.
rọrùn.
Ó nkọ́dà àwa gan táwa àwọn kékeré rọrùn, àwọn kékeré rọrùn tó ẹ fún gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń bẹ lé mọ̀ pé ń gbádùn rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ni ó sì ti máa pè tọ́lá àwọn kan ní ẹ̀ ti pè mí kó tó di ìgbà kàkà, àwọn tí ń retí òkè nìkan, ẹnìkan sì ti ń pè, ó ti wọlé. Àmọ́ nígbà tẹ́mi náà wojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí lákòókò tá a wà yìí, ó rí bákan. Ẹ má bínú, ẹ má gbìyànjú ẹ, bọ́lọ̀ ń bá ní ọ wọlé àgbè, bọ́lọ̀ ń bá sì tún ní kó tún wọlé náà. Àmọ́ ẹ wá dákun, ìbéèrè tí èmi ó béèrè lọ́wọ́ gbogbo ará ilé tá a máa dá sí, tó bá rí bákan náà, ẹ já wọ ojú òpó ayélujára Instagram Kaftan TV Yorùbá, ẹ já wọ ti YouTube Kaftan TV Yorùbá, ẹ já wọ ti Facebook Kaftan TV Yorùbá, ẹ sì lè wọ Instagram tèmi náà àti Dókítà Ọlámídé, kẹ́ ẹ wá lọ ṣe kí ni o, ẹ wá lọ dáhùn ìbéèrè yìí ń bẹ̀. Bẹ́ẹ̀ bá wá dáhùn ẹ̀, Ọlátiléwá Quadri ó fún yín ní jersey, jẹ́ àwọn jersey tí mo sì yóò fún yín, àmọ́ ẹ wà sábùjá wa. Ìbéèrè mi rè, mo béèrè ìjẹ́jọ́ lọ́wọ́ ẹnìkan, Ọlátiléwá Quadri.
Ó bá mi.
Àwọn èèyàn sì máa àwọn èèyàn ò ká dókítà, ìbéèrè yìí simple o, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ni ó sì
Lérò tiyín ó simple.
Èwo lérò tèmi?
Ah, dókítà, èmi náà ń wo ètò yín. Àwọn ìbéèrè tẹ máa ń béèrè yẹn ń gbà míì. Ah.
Ẹnìkan kan dàráyè wọlé. Ẹ lè ṣọwọ́ yá àbá ojú òpó yẹn ò da, èmi náà ti rí i bẹ́ẹ̀, ojú òpó wọn ò da rárá bí tí wù kọ́ mọ̀. Ẹni tó sì ráyè wọlé ó tún ti lọ. Ẹ nígbà tẹ wá níbèrè mi le.
Mi ì sọ pé ó le o, mi ì sọ pé ó le o, ó kàn ó dàbí ojú ẹja ni.
Ẹ ti kọ́ ẹ ti tùmọ̀tùmọ̀ tùmọ̀. Ọ̀dà ìbéèrè òun rèé: Yorùbá ní kéèyàn parí òwe, wọ́n bá sì ní ká parí òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Wọ́n ní kì í tán nínú gbá osùn, ẹ parí ẹ̀. Yorùbá ní kì í tán nínú gbá osùn kí ó má ṣe kinní kan, kì í tán nínú gbá osùn kó má ṣe gbá, kó má ṣàwọ̀, ẹ parí ẹ̀. Bàbá sì rẹni tó lè ẹ nìkan ni.
No, èmi kàn kàn ní kí n ṣorí mi báyìí.
Ẹ kàn ń wò pé Ẹ lọ dáhùn ẹ lójú òpó ayélujára. Fún gbogbo ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣe ń gbọ̀wọ́ ètò yìí àti gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pè wá fún nǹkan míì, àti ẹ̀yin tẹ́ fẹ́ ṣe MC náà, ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣaṣọ. Dókítà Ọlámídé, nọ́mbà mi rè 08034865342, 08034865342. Òun náà lè bá mi sọ̀rọ̀ ní ojú òpó WhatsApp, ká lè máa ṣe bẹ́ẹ̀, ká máa kó angara wa. Àti ẹ jẹ́ kí n béèrè béèrè yìí. Ká sọ pé òbí èèyàn bá sọ pé tó lọ́ọ̀yà ni ó ṣe, tó sì jẹ́ pé òun fúnra ara rẹ̀ rí bọ́ọ̀lù lòún gbá, bọ́ọ̀lù lòún gbá bí Ọlátiléwá Quadri, kí ni ó ṣe? Kí ni kí lẹ bó lẹ ṣe rò pé ó lè gbé gbà? Àti láwọn kan tó yẹ pé òbí wọn fẹ́ wọn ó ṣe lọ́ọ̀yà, àmọ́ dókítà làwọn fẹ́ ṣe. Wọ́n lọ kàwé, wọ́n gba lọ́ọ̀yà, wọ́n wá lọ fún bàbá wọn pé ẹ gbà ó, ntẹ́ ní Ẹ Àbí o?
Nǹkan tẹ́ fẹ́ rèé o. Fẹ́ ṣe lọ́ọ̀yà o. Lọ́ọ̀yà rèé o.
Ẹnìkan rápálá wọlé. Ẹ lóo, ṣọwọ́ ń yá. Tálà ń bá sọ̀rọ̀ láti bo?
Ọba ló ń sọ̀rọ̀ láti Niger o.
Kábíyèsí ọba Yorùbá láti ìpínlẹ̀ Niger.
Ẹ mà fún tó.
Kábíyèsí, ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ wá gbà kan fáwọn ọ̀tá yín sà.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ayé mi ọmọ ẹ̀dá, ayé mi ò ní níṣòro.
Àmì àṣẹ, kábíyèsí.
Gbogbo ẹbí mi ò ní fojú sunkún ibi lórí
Àmì àṣẹ, kábíyèsí. Ẹ gbà tàwọn ọ̀tá yín sà.
Ọ̀tá mi ọkàn máa gbé ní ayé mi, yóò sì máa ṣe lórí mi lórúkọ.
Àmì, àmì. Èèyàn Ọlọ́run tí ẹ lẹ́yìn, èèyàn Ọlọ́run tí ẹ ní kábíyèsí. Ó yá, kábíyèsí, ẹ bá ń kí àlejò mi.
Kí lẹ rí pẹ́ńtà?
Ẹ bá ń kí àlejò mi sà.
Mo kí àlejò wa tó wà lórí atẹ́gùn lónìí.
Ẹ ṣé gan-an.
Ọlọ́run ọmọ pẹ̀lú yín o, ẹ mọ̀ mọ́ sí o.
Àmì o, àmì o, àmì o.
Ọpọlọ yóò ní dọ́bà.
Àmì àṣẹ Èdùmàrè.
Àmì.
Gbogbo kọ́lẹ́jì tẹ́ ẹ ní tẹ́ ẹ fi ń ṣe gbogbo ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó máa ràn yín lọ́wọ́.
Àmì o, àmì o, àmì o.
Torí ìbẹ̀rù bójú òde kọ́pọ̀lọpọ̀ ó ṣàṣeyọrí lẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n bí ẹ ti ń ṣe yẹ, Ọlọ́run ló yóò tún máa tẹ̀yìn síwájú.
Àmì, kábíyèsí, ẹ mú béèrè kan, ẹ mú béèrè kan, kábíyèsí.
Ẹ gbogbo bẹ́ẹ̀ tí wọ́n dá nọ́mbà wà náà ní ìlú mú.
Kábíyèsí wọn gbà o, kábíyèsí wọn gbà, ẹ wọn gbà o. Ẹ ti mú nọ́mbà one, kábíyèsí, nọ́mbà one. Ẹ gbọ́ béèrè yín, nọ́mbà one. Ẹ parí àkànlò èdè tàbí òwe yìí, wọ́n máa lò gẹ́gẹ́ bí àkànlò èdè, yóò bá sì máa lò gẹ́gẹ́ bí òwe. Lẹ́sẹẹsẹ là ń kọ ebè, lẹ́sẹẹsẹ là ń kọ ebè. Ẹ parí ẹ̀, kábíyèsí.
Lẹ́sẹẹsẹ là á kọ ebè.
Bẹ́ẹ̀ ni sà.
Mọ̀mọ́ yóò lóde ń pamọ́ wà lónìí.
Ó wà wọn lọ fún wa ní
Kábíyèsí ò ní gbà, ò ní gbà.
Ẹ sọ lẹ́sẹẹsẹ là á kọ ebè, pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà là á fi yanjú nǹkan ní àbúrò wa sí.
Kábíyèsí, ẹsẹ̀ ọjọ́ ẹ lága kábíyèsí lẹ́sẹẹsẹ, pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà sì ni lóòótọ́. Àmọ́ fún tìgbà mi, ẹ jẹ́ ń dáhùn ìbéèrè yìí. Yorùbá ní lẹ́sẹẹsẹ ńlá kọ ebè, lẹ́sẹẹsẹ ńlá roko inú poro, lẹ́sẹẹsẹ ńlá kọ ebè, lẹ́sẹẹsẹ ńlá roko inú poro. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ kí n tún gbé tẹlòmíì. Ẹ lóò ṣọwọ́ yá.
Hello, Ọlámídé.
Kábíyèsí ọ̀wá.
Àti ètò Abdulrasaq ṣètò láti Kẹ́ńjì.
Ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ gbà kan fáwọn ọ̀tá yín sà.
Nínú ọdún yìí tó ní ó dáa o.
Àmì ò.
Ìdílé mi ò rojú ní òráyè.
Àmì ò.
Àwọn ọ̀tá mi ò ní rojú o.
Ah, ah, ẹ fẹ́ gbójú lọ́wọ́ yín sà.
Ọ̀dà Ọlámídé.
Yes, sir.
Mo ti gbóhùn ẹ̀ pípẹ́ ni o.
Ẹ bá mi kí àlejò mi sà.
Ọ̀rọ̀ owó dayọ̀.
Àmì o, àmì o, àmì o, àmì o.
Ìgbà kí ọmọ mi Abdulkadri.
Ó nu.
Ẹ ṣé gan.
Gbogbo yẹn sórí rẹ o.
Àmì o, àmì o, àmì o.
Ọ̀rọ̀ owó dayọ̀ Nàìjíríà.
Bá mi, ẹ mú béèrè, ẹ má lọ, ẹ má lọ, ẹ mú béèrè o.
Ẹ mú nọ́mbà 4.
Ẹ̀hẹ́n, ìbéèrè ẹlẹ́ẹ̀kẹrin, àlọ́ o.
Àlọ́.
Àlọ́.
Asá èkùrọ́ rẹpẹtẹ lálẹ́, kí lóòótọ́ mọ́ àmẹ́ni tó ká wọn lọ, kí ni dádì mi?
Rò pé ráwọ̀ ni.
Ẹ sọ ni, ẹ má sọ fún mi pé ẹ rò pé kinní kan.
Ìràwọ̀ ni.
Ìràwọ̀. Ó yẹ ju fóònù yìí lẹ̀kẹ́ pàtẹ́wọ́ fúnra yín.
Ṣé wọn gbá ni?
Ẹ ju fóònù yìí lẹ̀kẹ́ wá pàtẹ́wọ́ fúnra yín sà. Ẹ ṣe rárá, ìràwọ̀ ni ẹ Alẹ́ yọ ìfọ́n pọ̀, àwọn gbà tí ilẹ̀ ọba ẹ̀ mọ́ kábíyèsí ọ̀dà bọ̀sà.
Ọ̀rọ̀ wọ́n dayọ̀.
Mo ti sọ lórí ètò yìí náà rí, mo kàn sọ mọ́ wa pé káwọn èèyàn ó tiẹ̀ lé kí wọ́n lè mọ́ ẹ lẹ́yìn yìí hùn ẹ tún gan kí wọ́n sọ kẹ́ ẹ gbogbo ìbéèrè rẹ̀ etí mọ́ le jù kì í mú kì í mú alẹ́ ìbéèrè tí Ọlátiléwá kọ́ni sí ó ti fẹ́ sọ mí lẹ́nu. Ẹ jẹ́ kí wọ́n on a final note, torí àkókò wa ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń lọ. Ẹ ọ̀rẹ́ lájọ jẹ́ síra wa báyìí, téèyàn bá wá wò ó, ah, jàjàjàjà, ẹ téèyàn lè fi ọ̀rọ̀ business, ọ̀rọ̀ okòwò, kó fi tọ̀rẹ́ bọ̀. Mò ń bọ̀. Hello, hello, hello.
Hello.
Ṣọwọ́ ń yá o.
Hello.
Ṣọwọ́ ń yá sà.
Adúpẹ́.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Láti Ìwó.
Ìwọ olódò ọba, ọmọ olódò dẹ. Hello, yẹ̀ló.
Bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà kan fún ìdílé yín, ẹ gbà kan fáwọn ọ̀tá yín sà.
Hello, mọ̀ndé àmọ̀ sọ̀rọ̀.
Ẹ gbàdúrà kan fúnra yín, ẹ gbà fún ìdílé yín, ẹ gbà kan fáwọn ọ̀tá yín.
Hello, mò ń sọ̀rọ̀. Ó máa rí ṣe.
Àmì o.
Kọ́nà máa là fún mi.
Àmì o. Ọ̀dà, ẹ mú béèrè kan. Ojú òpó wọn ọ̀dà, ojú òpó wọn ọ̀dà. Ẹ láti ìlú Ìwó, olódò ọba, ọmọ olódò dẹ, ẹ dákun, bóyá ẹ pè wá padà. Èyí tí mo béèrè, kéèyàn fi tọ̀rẹ́ ṣe, ṣé kò ẹ mọ̀ bóyá mò ń tajà nísìnyí, kéèyàn kàn máa fi ọ̀rẹ́ mi gbà, bó o ní ẹ ti rí èyí hùn sí nínú ìdókòwò?
Kò sí nǹkan kan tó burú nínú wípé bóyá èèyàn ń ṣe òwò kan, bóyá èèyàn wá fẹ́ fi ọ̀nà ẹ̀ wọn ọ̀rẹ́, àbí ṣé nǹkan tẹ́ ń béèrè kọ́ nìyẹn?
Wípé kéèyàn kí tọ̀rẹ́ bọ̀ pé bóyá tọ̀rẹ́ bá dé o, eléyìí tó yẹ kọ́ lè ọ̀rọ̀ àǹtí ẹ̀ kóhun kọ́ gbà ẹ lóò ṣọwọ́ yá.
Hello.
Ṣọwọ́ yá o.
Adúpẹ́.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Láti Ìwó, láti Ìwó ni, láti Ìwó.
Láti wò, kí ló kọ yín?
Òyìnbá ibi lórúkọ mi.
Ó yá, ẹ mú béèrè kan láti béèrè kìíní sí kẹwàá.
Ọmọ nàmbà 2.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, nọ́mbà 2, ẹ gbọ́ dáadáa o. Ẹ 5,845, kí ni nínú òǹkà Yorùbá? 5,845, ẹ sọ gẹ́gẹ́ bí òǹkà Yorùbá. Mo ń gbọ́ yìí.
Ìbéèrè nǹkan báyìí sà.
Ewé lọ̀rọ̀ ó yá, ó yá, ju fóònù yìí lẹ̀kẹ́ wá ṣe tòkòtòkò tóun tóun. Ẹ ṣe tòkòtòkò tóun tóun o. Dókítà Ọlọ́run lé wà kọ́ di wọ́n ló sì wọ́n ló lọ táṣìírí mi fáwọn èèyàn yìí, wọ́n láìkí ẹ o, wọ́n láìkí ẹ. Èwo ni kọ́ máa lọ bàbá àní ẹ̀gbọ́n yìí ní wọ́n kọ́kọ́ tún wá dákẹ́ lọ pé àbí tí mi ń gbọ́dọ̀ bù ní gbọ́dọ̀ wọn
Eléyìí pọ̀.
Ẹ sọ pé 5,845 yíyún 5,845, ó ṣe kí ni o, ó lé márùn-ún, 5,845. Ẹ jẹ́ àmọ́ dágbére sáà.
Ó dà, gbogbo ẹ̀yin aráalé.
Ẹ fi ìdáhùn ìbéèrè mi yẹn dágbére.
Ó dà, Ní gẹ́gẹ́ bí ìbéèrè yín, ìdáhùn mi sí ìbéèrè ni pé èèyàn gbọ́dọ̀ fi yẹn ṣe, nítorí pé tó bá ti fi ti ọ̀rẹ́ ṣe pé ó wá lẹ́nì, ọ̀rẹ́ wá lẹ́nì, ó yá gba ilé, ó wá lọ́la. Báwo ni èèyàn ṣe fẹ́ lọ síwájú sí? Báwo ni ọjà ṣe fẹ́ kún sí? Èèyàn tó máa jó padà sí ẹ̀yìn ni nírú irú ibẹ̀ yẹn. Nítorí náà, gbogbo àwa oníṣòwò pátápátá, oníṣẹ́ ọwọ́, àtàjèrè ọjà, ajá máa wọ̀gbà ò, àní ṣìṣe ọkọ̀ ọba àdá ọba.
Kò ní í ṣá wa lẹ́sẹ̀. Mò ń bọ̀, ẹ jẹ́ ń gbé pè yìí náà torí mo sì ní àkókò díẹ̀ péréte sí i. Ẹ jẹ́ ń gbé pè yìí. Ṣọwọ́ ń yá o.
Àbà àbà, ìdí tí mo fi sọ pé mo fẹ́ gbé pé òun, mo ní àkókò díẹ̀ péréte sí nǹkan kan wá sáré sọ sí mi lọ́kàn bẹ́ẹ̀ ti dágbére, òun ò ní jẹ́ ẹ dáhùn lọ́pọ̀, ẹ mọ́ bínú. Mo fẹ́ béèrè ìbéèrè lọ́wọ́ tí náà. Ìbéèrè tí mo sì fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ̀yin náà mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kẹ́yìn náà jẹ̀bùn. Ọlátiléwá Quadri, àbẹ́ ẹ̀ ní jẹ̀bùn ni?
Ah ah, máa jẹ́.
Ẹ jẹ, ẹ fẹ́ jẹ̀bùn.
Ah ah, kí ló dé? Ká tó bẹ̀rẹ̀ náà, irú ẹ̀bùn wo lẹ fẹ́ fún mi náà kí n tó mọ bí mo ṣe máa dáhùn ẹ̀, káwọn aráalé lè máa gbọ́.
Kọ́ lè máa gbọ́ dáadáa. Tẹ́ ẹ bá ti gbà á tí àtẹ jókòó lé lórí, Ẹ máa gbé lọ lé yín.
Màá máa gbé lọ. Ah, kaftan.
Kí n tí tẹ́lẹ̀ mi mo ní ẹ máa gbé lọ.
Ó dà, mo ti gbọ́.
Ẹ mú béèrè kan láti kàn ní sí kẹwàá.
Mo mú ìbéèrè karùn-ún.
Àìwá ni ìbéèrè, mo mú ìbéèrè, ṣé ẹ ronú?
Mo ń rò dáadáa.
Mo ń bọ̀, ẹjẹ́ gbé tẹ̀yìn tí ń bẹ̀ ń bẹ̀. Ẹ lè ṣọwọ́ yá àbà. Ìbéèrè karùn-ún, number 5. Ẹ parí òwe yìí sà, Mr. Quadri Ọlátiléwá.
Naam.
Ẹ parí òwe yìí sà.
Naam.
Orí obìnrin ò ní burú kó má níyà ọkọ. Orí obìnrin kò ní burú títí kó má ní ìyá ọkọ. Ẹ parí ẹ̀ sà.
Ó máa níyà ọkọ náà.
Èwo lọ̀rọ̀ máa níyà ọkọ náà?
Gbogbo obìnrin nìkan ló máa ń níyà ọkọ. Ẹlòmíì wà tí ò ní fẹ́, tí ò ní lọ́kọ náà. Gbogbo obìnrin kan ló máa wọ́n
Kẹlẹ́rù ẹ̀ ṣàánú dókítà Ọlámídé. Ṣe ti rí ra ṣe ìbá sì ní kẹ́ mọ́ gbá, mo lè ní kẹ́ mọ́ gbé lọ. Ó dáa, mo fi 5,000 sí.
Ẹ bí gbogbo obìnrin kan ló máa níyà ọkọ lọ́jọ́ bá nílẹ̀.
Padà yóò bá bọ̀ wọ́n ní orí obìnrin ò ní burú títí kó má ní ìyá ọkọ. Bí ò bá ní láyé, yóò ní lọ́run. Láyé bí ò bá ti ní láyé, ó ṣeé ṣe kí ìyá ọkọ ẹ̀kẹ́ kó ti wà lọ́run. Bẹ́ẹ̀ ni. Samuel Olúwayọ̀ Ọlámídé, títí ọjọ́ mẹ́jọ bá tún jọ máa pàdé. Òjò pátápátá pátá fewé kókò lu bàtà ya pátápátá pàpàtà lórí àpáta fẹ́ràn kátápátá sẹ́nu ó jẹ́ran kátá tó sì lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè inú kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Títí ọjọ́ mẹ́jọ ọ̀hún, ó dàwọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa àrìnrìn. Ṣọ́wọ́ ń yá o, ṣọ́wọ́ ń yá, ṣọ́wọ́ ń yá o, ṣọ́wọ́ ń yá, ṣọ́wọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọ́wọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọ́wọ́ ń yá létò, ṣọ́wọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́. Ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ṣọ́wọ́nyá pẹ̀lú Dókítà Ọlámídé.